Kògókògó là gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là ń gbóhùn akèrègbè. Àfín oníwọjà kí tẹrú tọmọ má mọ̀. Ẹ káalẹ́, àdẹ̀kù ìsinmi òní, ìsinmi aláyọ̀ báyìí ni ó máa bá wa ní gbogbo ìgbà láṣẹ Elédùà. Ṣáájú mo kọ́ lọ́wọ́n ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run. Mo kẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, àbúrò, mo gbé pátá mo kí. Orúkọ tèmi lóye kán mi Oyèdélé Ìgbàyílọlá. Ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ mí sí Dèlésù. Èmi ló máa sún ọmọ àrègbélẹ̀ dùn ìmọ̀ dé èmi ẹ̀ka mọ̀mọ́ sìn, èmi lọ́mọ yànjára ẹ̀, èmi lọ́mọ lúmọ̀rọ̀ àtètè kan tó bá ti rí fẹ́ bọ́. Mo kí yín káàbọ̀ sórí ètò nígbà kan rí. Láṣálẹ̀ tòní, ìtàn ọmọkùnrin kan eléyìí tí mo ti sọ fún yín tẹ́lẹ̀ pé a sọ lálẹ́ yìí, òun náà la sọ. Ìtàn wo ni? Nípa ọmọkùnrin aláwọ̀ dúdú eléyìí tó gbójú, tó gbóyà, tó tún gbẹ́nu nípa ìmọ̀ ìṣirò ní orílẹ̀-èdè Amẹ́ríkà, òun la sọ. Mò ń bọ̀. Ọdún 1710 ni a bí arákùnrin kan ní agbègbè eléyìí tí kò jìnnà sí Liberia àti Benin Republic lọ́jọ́ tòní. Wọ́n sọ orúkọ ẹ̀ ní Thomas Fuller. Ìgbà tó pé ẹni ọdún 14 gẹ́rẹ́gẹ́ lógún bá bẹ́ẹ̀lẹ̀, wọ́n gbé lẹ́rú, ó di orílẹ̀-èdè Amẹ́ríkà ní agbègbè Alexandria ní Virginia. Ìgbà tó débẹ̀ ni wọ́n bá tà á fún Elizabeth Cox àti ọkọ ẹ̀ Presley Cox. Ní kété eléyìí tí Thomas Fuller dé ilẹ̀ Amẹ́ríkà ní ọmọ ọdún 14 ló bẹ̀rẹ̀ sí ní ṣe àfihàn ìmọ̀ ìṣirò eléyìí tó ní, débi pé àwọn olówó ẹ̀ wọ́n pinnu láti má tà á títí tí ó fi darúgbó. Ká tó wí ká tó fọ̀, ìròyìn Thomas Fuller ó ti di tọ́rọ́ fọ́nkálẹ̀ tó wá ń tàn kiri bí iná inú ẹ̀rùn ní gbogbo. Ìgbà tí Thomas Fuller tó pé ní 70 ọdún ni àwọn ọkùnrin kan bá wá láti agbègbè kan ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Agbègbè wo ló ti wá? Kí ni wọ́n wá ṣe? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Thomas Fuller ṣe fún wọn? Gbogbo ìbéèrè yìí la máa dáhùn tó bá di ní ìjọ́ mẹ́jọ.